Aláròye máa wí o.
Nítorí àwọn tó fẹ́ẹ́ ṣe háàjì ọdún yìí, èyí làṣẹ tí Tinubu pa fún ìgbìmọ̀ alálàájì. Ìròyìn ayọ̀ gbáà ló jẹ́ fún àwọn mùsùlùmí tó fẹ́ẹ́ ṣe háàjì lọ́dún 2026 tó ń bọ̀ yìí pẹ̀lú bí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣe pàṣẹ pé kí gbogbo ìgbìmọ̀ tó ń rí sí ìrìn-àjò mímọ́ lọ sí Mecca lórílẹ̀-èdè Saudi Arabia nílẹ̀ yìí dín owó ìrìnnà àjò náà kù. Igbákejì olórí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ, Sẹ́nẹ́tọ̀ Ibrahim Hadejia, ló kéde ìgbésẹ̀ náà nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilé ìjọba àpapọ̀ ilé wa yìí tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún yìí. Ṣáájú làjọ elétò iṣẹ́ Hajj lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Hajj Commission of Nigeria, ti kọ́ kéde pé owó tó wà láàrin mílíọ̀nù 8 lé ní 300 náírà sí owó tó ń lọ sí bíi mílíọ̀nù 9 náírà lẹ́ni tó bá fẹ́ẹ́ ṣiṣẹ́ Hajj lọ́dún tó ń bọ̀ yìí yóò san. Ṣùgbọ́n wọ́n ní inú ààrẹ kò dùn sí bí owó ọ̀hún ṣe pọ̀. Ó ní kí àjọ NAHCON wá gbogbo ọ̀nà láti mú àdínkù bá owó ọ̀hún. Igbákejì olórí àwọn òṣìṣẹ́ ààrẹ Tinubu tún fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí nǹkan méjì tí wọ́n torí rẹ̀ ṣèpàdé ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ lọ́jọ́ Ajé Monde yìí ju ọ̀rọ̀ owó Hajj tó papọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, gbogbo wa la ti mọ̀ wípé bí iye tí à ń pààrọ̀ owó náírà sí owó ilẹ̀ òkèèrè bá ṣe pọ̀ tó ló máa ń sọ bí owó Hajj náà yóò ṣe pọ̀ tó. Lọ́dún tó kọjá, mílíọ̀nù 8.5 sí mílíọ̀nù 8 àti ẹgbẹ̀rún lọ́nà 600 náírà lálálàájì kọ̀ọ̀kan san, nígbà tí wọ́n sì fi ẹgbẹ̀rún lọ́nà 600 náírà ó dín 10 pààrọ̀ dọ́là kan. Ṣùgbọ́n ní báyìí tí owó náírà náà ti gbẹnu sókè lọ́jà àgbáyé látàrí àtúntò tí ìjọba àpapọ̀ ń mú bá ètò ọrọ̀ ajé lábẹ́ àkóso ààrẹ Tinubu, ó yẹ kí àwọn aráàlú náà lè jàǹfààní àṣeyọrí yìí. Nítorí náà, owó tí alálàájì kọ̀ọ̀kan máa san lọ́dún yìí kò lè tó mílíọ̀nù 8 náírà rárá. Àjọ alálàájì nílẹ̀ yìí yóò kéde owó Hajj tuntun fún ọdún tó ń bọ̀ yìí láàrin ọjọ́ 2 sí 3 sí àsìkò yìí. Pẹ̀lú ìgbésẹ̀ yìí, ó ṣeé ṣe kí àwọn tó bá ti san owó Hajj tó ń bọ̀ lọ́nà yìí tẹ́lẹ̀ tún gbà padà nínú owó rẹpẹtẹ tí wọ́n ti san ṣáájú. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.